Sulaimon kọ̀ láti fọ́nrẹ́ ẹ̀ lówó ọdún, nìyẹn bá gún un lọ́bẹ̀ pa. Ọjọ́ burúkú èṣù gbomi mu ní ìrọ̀lẹ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kẹfà ọdún yìí jẹ́ fáwọn mọ̀lẹ́bí ọkùnrin ọlọ́mọ mẹ́ta kan, Ọ̀gbẹ́ni Sulaimon táwọn tiẹ̀ mọ̀ sí Sly, lẹ́yìn tí ọ̀rẹ́ ẹ̀ Adéníyì Azeez Adédèjì gún un lọ́bẹ̀ pa. Lágbègbè Adéníjì nípìnlẹ̀ Èkó ni Azeez ti gún ọ̀rẹ́ ẹ̀ tó ń ṣiṣẹ́ agbèrò àwọn arìnrìn-àjò pápákọ̀ òfurufú yìí lọ́bẹ̀ pa nítorí tí tọ̀hún kò fún un lówó tó tọrọ lọ́wọ́ ẹ̀. Ẹnìkan tọ́rọ̀ náà ṣojú ẹ̀ ṣàlàyé pé lágbègbè Òkè Pòpò tó wà lẹ́yìn tẹ̀sán ọlọ́pàá Adéníjì gan níṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Sly wá kí ọ̀rẹ́ ẹ̀ kan tó ń jẹ́ Àdìgún sílé fọdún iléyà ni. Òun àti ọ̀rẹ́ ẹ̀ yìí ni wọ́n ń ṣe fàájì lọ́wọ́ ní afurasí àtàwọn gídígàn kó ẹ̀ wá bá wọn. Bó ṣe di pé Azeez ní kó fáwọn lówó nìyẹn, pé kì í fi bẹ́ẹ̀ fáwọn lówó pẹ̀lú báwọn ṣe jọ lọ síléèwé kan náà. Àmọ́ Sly fún wọn lésì pé òun ò lówó tóun fẹ́ fún wọn ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bá a fa wàhálà. Láti bẹ̀ sì nìjà ti bẹ́ sílẹ̀. Lásìkò tí wọ́n ń jà lọ́wọ́ ní afurasí gún Sly lọ́bẹ. Gbogbo orí, apá àti àyà olóògbé ló sì fi ọ̀bẹ gún yánmọ́yánmọ́. Wọ́n sáré gbé e lọ sọ́sibítù láti du ẹ̀mí ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ẹ̀pa ò bóró mọ́. Àwọn dókítà ní òkú ni wọ́n gbé wá. Ẹnìkan tóun náà tún sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí sọ pé Sly ti kọ́kọ́ san ẹgbẹ̀rún lọ́nà 20 náírà, 20,000, sínú àkáǹtì báǹkì àwọn kan tí wọ́n ti kọ́kọ́ wá bá a kó tóó di pé Adéníjì àtàwọn ẹmẹ̀wà tiẹ̀ náà dé láti wáá béèrè owó tiwọn ọ̀hún. Lọ́jọ́ Etí Friday 30 oṣù kẹfà ọdún yìí ni wọ́n sin òkú olóògbé. Ọmọ mẹ́ta àti ìyàwó ni wọ́n ní Sly fi sáyé lọ, ṣùgbọ́n táwọn ọlọ́pàá ní àwọn ṣì ń wá àwọn afurasí tí wọ́n ní wọ́n ti sá lọ ní kété tí wọ́n rí i pé àwọn ti pààyàn. Wọ́n láwọn máa mú àwọn afurasí ọ̀daràn yìí, àwọn yóò sì bá wọn ṣẹjọ́ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.